Wọ́n rà nígbà ẹ̀ gangan tí ó sanwó ẹ̀? Sọ fún wa, fẹ́ mọ̀.
Ó kò yé mi. Ẹni gbẹ́nu sàn jàre, ó ti bẹ̀rẹ̀ drama. Like how? Gbogbo wa la mọ̀ pé òun like baby now. Gbogbo wa la mọ̀ bó ṣe hate baby with passion. Kò dẹ̀ ṣe kó ṣe nǹkan kan fẹ́, ọkọ̀ fẹ́ ya ìkà ni. Anytime tí baby yẹn bá dé bí bàbá, ara máa máa kún ẹ, ara máa máa ní ẹ. Wàá máa ṣojú ṣóṣó bí àjẹ́ ni. Kí ló ṣe fún ẹ? Tó bá nìkan tó ṣe fún ẹ, ò dẹ̀ tún kù lọ́wọ́ ẹ̀, kó má bínú, kó gbẹ̀bẹ̀, kó jẹ
Kó jèbù rẹ̀.
Ẹjọ, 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 irú accusation wo lè báyìí? Because kò yé mi. Tí máa sọ pé mi ò bá yàn ṣọ̀rẹ́ mọ́, ṣé yẹn wá mí pé bóyá mò ń ṣèkà fún àbẹ́mi ni mò ń ṣe ni?
Ẹnu ẹ dákẹ́ jàre, kí ló ṣe ẹnu ẹ tó ń rùn yẹn? Ò dẹ̀ gbé dákẹ́. Ah, ah, ta ló ń act fún ọdẹ màlélẹ́ ìkẹ́? What is wrong with you now? Okay, ṣé ọmọ yẹn báyìí ṣó wá ó lẹ́bi pé òun yẹra fún wa nígbà tó marry ni? It's a normal thing to do now.
Ìwọ náà sọ bẹ́ẹ̀ o, ìwọ náà sọ bẹ́ẹ̀, gbogbo adé la mọ̀ ẹ́. Tó bá jẹ́ pé ìwọ ló ṣẹ̀ má rí, ṣáàtì ẹ̀ máa rí ẹ rárá ni.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ sọ, it's okay. Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣẹni tí ò ní dáríjì yín. Ẹni tẹ́ máa ṣẹ̀, tẹ́ máa bẹ̀ tí ò ní gbọ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣẹ̀ o. Ẹnu yìí ẹ wà careful o, because bí mo ṣe wà yín sì jẹ́ tèmi mo ṣe ń lọ, nítorí pé mi ò bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ àbí fún tó sọ fún yín pé mi ni mò ń joyún inú ẹ̀mí. Ẹ jọ, ṣe rí ẹ̀jẹ̀ lẹ́nu mi ni àbẹ́ rí mi tí mò ń fò? Ṣé mi jẹ́ yẹn ni?
Jẹ́ sọ fún ẹ, fún tó ní láti sọ fún wa pé ìwọ ló wà lẹ́yìn miscarriages ẹ̀ ká tó mọ̀ pé ìwọ ni.
Ọ̀rẹ́ mi, yóò bá tiẹ̀ sọ pé àjẹ́ tó bá máa pa ọmọ jẹ, èyí ò fẹ́ jẹ lẹ́nu ẹ̀ àmọ́rú yín.
And it's enough.
No, dàbí mo ṣe dà ní, ó fẹ́ kó dàbí ó ṣe dà, ó fẹ́ bá yí ọmọ ọlọ́mọ jẹ́, má sọ ọmọ ọlọ́mọ dolórí burúkú torí wọ́n bá olójú kan tí ń bá olójú méjì ṣeré òkò ní ẹ́.
Okay, no problem.
Ṣọ́pàrọ̀ bún ẹ.
Kò sí wàhálà, bó ṣe fẹ́ pẹ́ nǹkan tí mo fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ?
Ẹ má ever disturb mi pẹ̀lú lórí topic mọ́, because nǹkan tí màá ṣe fún yín ẹ̀ ní láìkẹ́ o. Ẹ fi mí lẹ̀ o.
Mú pretender òṣì ni ẹ.
Ó ti ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ kò lè.
Àti ẹ̀mọ́rú tiẹ̀ ẹlẹ́yẹ bàdì kò kúkú sọ̀ṣẹ̀ tó fẹ́ fi wẹ̀. Ẹni bí ní ẹ tó pọnmọ rẹ léèwẹ̀. Wo, tá a bá later find out délẹ̀délẹ̀, a mọ̀ pé wọ́n ni o, but tá a bá find out délẹ̀délẹ̀ tó jẹ́ pé wọ́n la bá ń bẹ̀, ah baby, kò ní rọgbọ fún ẹ. Gbogbo ẹyẹ inú ẹ̀yà máa yọ fún ẹ̀yin. Gbogbo kò sí kan tó fẹ́ fi wá ṣe, ọkàn ń lérí wèrè ni. Àwa máa lù ẹ́, a máa lu ẹyẹ jáde. Ìka òṣì fọmọ ọlọ́mọ lè jẹ́ kó yún dúró nú ẹ̀. Kí ló dé? Kí ló mọ yẹn ṣe? Ọmọ yẹn ò ṣe náà.
Kò dáná Ọmọ ọlọ́mọ wọn bí kò dẹ̀ fẹ́ kó bí tiẹ̀ kó dáná bí
Tọ́mọ yẹn bá ti dé báyìí, inú ẹ̀ máa bàjẹ́, ó lè fẹ́ máa sunkún, máa kanra.
Telling you.
Ọmọ yẹn dẹ̀ fine jùlọ nìkan tó ń ṣe.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Ń jealous, jealousy.